Bàtà ń bẹ abẹ́ àrùn kí ó sọ ọ̀pọ̀lọpọ̀ ọlá àti ọlá àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad àti gbogbo mùsùlùmí títí di ọjọ́ gbẹ̀ndà al-qiyam. Èyí tí a ó fi rárá wa létí ní òní ní ṣókí ṣókí ṣókí, òun náà ní nípa ajagunfẹ̀yìntì General Muhammad Idris Alkali tí wọ́n pa nílẹ̀ Plateau. Ó ti fi gbé gbogbo wa pé ní ilẹ̀ Plateau ni ẹ ti pa. Àwọn tí wọ́n sì pa, Ọlọ́run nìkan ló mọ̀ wọ́n. Ìwádìí tí wọ́n ṣe ó fi hàn pé ní àwọn èèyàn 19 kan bẹ tó wà lọ́wọ́ ìjọba lọ́wọ́lọ́wọ́ báyìí tí wọ́n ń ṣe ìwádìí lọ́wọ́ wọn pé ní àwọn ní wọ́n pa General Alkali. Èyí tí ó wàá ṣeni láàánú, èyí tí ó ṣeni láàánú ìní pé ní lẹ́yìn ìgbà tí ẹjọ́ náà ń bẹ nílé ẹjọ́, adájọ́ ò tí ì dájọ́, lọ́ọ̀yà 120, 100 lọ́ọ̀yà àtógún àwọn ní àdìde nílẹ̀ Plateau láti rí pé ní wọ́n kọ́ di ẹjọ́ náà. Eléyìí ń fi yé wa gedegbe, ń sì ń fi yé wa láì sí pé ní ká jiyàn ìpè ní àwọn àgbààgbà nípínlẹ̀ Plateau wọ́n mọ̀ sí ti ń ṣẹlẹ̀ fáwọn èèyàn tẹ́ ń pa lọ́nà wọn. Ìdí àkọ́kọ́ ni pé ní àwọn lọ́ọ̀yà 120, 120 lẹ́yìn ìgbà tí wọ́n pààyàn tíjọba ṣèwádìí kí wọ́n wá dìde láti rí pé ní wọ́n fẹ́ kojú ẹjọ́ náà. Eléyìí fi ya pé ní àwọn àgbààgbà wọ́n ń bẹ́ǹdì rẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, àwọn arábìnrin tí wọ́n jó ní oko tá ń pè ní dú, tí wọ́n sọ pé ní o gbọ́dọ̀ ṣèwádìí omi náà, torí pé ní tí wọ́n bá ṣèwádìí omi náà, àwọn ẹ̀yà ńlá wọn tí wọ́n ti kú wọn ó dìde, nǹkan ó ṣẹlẹ̀. Eléyìí fi ń yé wọn pé ní wọ́n ti mọ tó wà ní omi, wọ́n sì lọ́wọ́ sí, wọ́n sì mọ̀ sí. Àwọn sọ́jà wọ́n sì kọ̀ àgbà tí wọ́n ṣèwádìí táìwá rídìí tó ṣẹlẹ̀. Tó náà ń kọ́ àwọn àgbààgbà ń bẹ́ ń di tí ń ṣẹlẹ̀ ń Plateau. Akansára tó pọ̀ fún olórí ìpínlẹ̀ náà, gómìnà ìpínlẹ̀ náà tó lọ rèé kí àwọn ẹbí àwọn àlìkálí, akansára sí àtàwọn tí wọ́n tẹ̀lé. Ó wá yẹ kó jẹ́ pé ní àwọn àgbààgbà Plateau tó pọ̀ kí wọ́n lọ rèé ṣe bẹ́ẹ̀, torí kí wọ́n fi hàn ayé pé ní àwọn ò lọ́wọ́ sí. Àìṣe bẹ́ẹ̀ àtàwọn lọ́ọ̀yà yìí àtijọ́ tí wọ́n jó pé láàgbọ́dọ̀ ṣèwádìí, eléyìí fi ń yọ pé ní àwọn aburú tí wọ́n ń ṣe àwọn lórí wọn àtàwọn àgbààgbà wọn wọ́n mọ̀ sí. Ẹ̀yin mùsùlùmí, Ọlọ́run ti pe àkíyèsí wa ní Al-Kùránì mímọ́ pé ní ká máa ṣe dọ́gba dọ́gba, èyí tá ń pè ní adúlù. Adúlù ní ká ṣe dọ́gba dọ́gba. Ọlọ́run bá ní ẹ̀yin mùsùlùmí òdodo, a pe àkíyèsí yín, a pè yín pé ní kẹ́dúó kẹ́dúó tí ń tà ń pè ní òdodo, kẹ́ máa jẹ́ àwọn ẹlẹ́rìí. Kódà kó jẹ́ pé ní ẹ̀rí náà yóò jẹ́ pé ní tí ó pa yín láni, tàbáwọn òbí yín, tàwọn àwọn tí wọ́n àwọn ẹbí yín, tàbáwọn tí wọ́n lọ́wọ́, tàbí àwọn mẹ̀kúnnù, ẹ dúó kẹsẹ̀ dọ́gbadọ́gba. Bákan náà Ọlọ́run tún pè á nínú Suratul Maida, ó ní ká ṣe dọ́gbadọ́gba. Kódà kó jẹ́ pé ní àwọn tí a fẹ́ dálẹ́bi yìí wọ́n kì í ṣe mùsùlùmí, wọ́n jọ ta wa, ká ṣe dọ́gbadọ́gba fún wa, a gbọ́dọ̀ yàn wọ́n jẹ, a gbọ́dọ̀ ṣe déédéé láàrin wọn. Bákan náà Ọlọ́run bá pa aláṣẹ pé ní tí wọ́n bá pààyàn, ẹni ó bá wò pààyàn kí wọ́n pa náà, obìnrin ní í ṣe, ọkùnrin ní í ṣe, ẹrú ní í ṣe, kápò náà. Ìpípa tó ṣẹlẹ̀ yìí nílùú Plateau, èyí tá à ń pè ní ghil lédè Lárúbá, ghila, ìní pé ní ká pààyàn, ká máa máa pa torí pé ní ẹ̀tanú ta ní, ẹ̀tanú ta ní lọ́kàn wa la fi pa. Afẹ́ kó kú, afẹ́ kó yè, ànífẹ́ àfẹ́ rí lórí ilẹ̀. Ìní tó ṣẹlẹ̀ sí General Alkali, ó sì ti ṣẹlẹ̀ sáwọn èèyàn àìmọye ní Plateau. Torí náà ń kọ́ nínú ṣẹ̀ríà, ẹni tí wọ́n bá parú pípa yìí kò sáforíjì. Tá a bá pààyàn ní pípa ghaira amd, ìní pé ní ipa tá a pààyàn láìmọ̀, tàbí pípa tá a pààyàn tá à ń pè ní amd àmọ́mọ́ pa, gbogbo rẹ̀ a lè foríjì ẹni tó pààyàn. Ẹni tó bá wá pààyàn ní pípa rílù, ó máa máa pa torí ìtanú, àkì í foríjì. Torí pé ní irú pípa bẹ́ẹ̀ ìní máa ń fa ogun. Tí wọ́n bá palẹ̀ yìí tí ò bá tíjọba ò bá tí ò bá ṣe ń tó yẹ, àwọn olómìnir náà tún lọ rè pọlọmí, olómìnir náà pọlọmí ni ó bá dogun. Torí náà ńkọ́, kì í ṣe pípa tá a máa ń fi bùn, pípa tá a máa ń gba ẹ̀tọ́ lọ́rọ̀ ẹni tó bá ṣe àìdáa ni. Eléyìí ló fà á tí Umar ọmọ Khattab kọ́lọ́ bá ní yọnu sí àdìsí tó kún tọmọ rẹ̀ gbà wá.
Ọmọ rẹ̀ Abdullahi ọmọ Umar, kọ́lọ́ bá ní yọ́nú sí Abdullahi àti bàbá rẹ̀, àmín. Ó sọ pé ní wọ́n pa ọmọ kan ní pípa ìta inú, pípa ìnífẹ̀ẹ́ rẹ̀. Nígbà tí wọ́n pa, tí Umaru ọmọ Khattab tó gbọ́, kọ́lọ́ bá ní yọ́nú sí, ó sì pa gbogbo àwọn tí wọ́n rọ kíká ìṣẹ̀lẹ̀ yìí, gbogbo wọn ló pa. Àwọn èèyàn wá ń sọ̀rọ̀ pé ní wọ́n sì lè pa èèyàn pípọ̀ lórí èèyàn kan, ọmọ ike. Umaru wa gbọ́, wa kọ́ àwọn èèyàn jọ. Ó ní mo fi Ọlọ́run ọba tó dá mi, mo fi búra, táwọn ará Sana'a, Sana'a ìlú ńlá ni ní Yemen, ó tóbi ká ní Kano tàbí Èkó. Umar sọ pé ní tí àwọn ará Sana'a tí wọ́n bá ilé pè èèyàn kan, ń pa gbogbo wọn di. Torí náà nǹkan nínú Islam, pípa ìmọ̀ọ́mà títanú àkíforíjẹ ni ó bá pa gbogbo tí àwọn tí wọ́n bá wà ní ọ̀yẹ́kẹ́ lè pa wọn ni. Èyí tí ó wà sẹ́ni láàánú làwọn lọ́ọ̀yà tí wọ́n dìde àtàwọn obìnrin tí wọ́n jó, eléyìí ń fi yé wa pé ní àwọn àgbààgbà lọ́wọ́ sí. Torí náà nǹkan ìjọba ń tà ń rọ̀jọba tiwa ìní pé ní kọ́mítì ìgbìmọ̀ tí wọ́n yàn tí wọ́n ṣèwádìí ikú General Idris Alkali, àwọn ìgbìmọ̀ náà là ń bẹ ìjọba kí wọ́n ṣe ẹ̀kúnrẹ́rẹ́ ìwádìí ní gbogbo ibi tómi bá wà lágbègbè ibi tí wọ́n ti pa, torí àìmọye mùsùlùmí ni wọ́n ti pa. Kí wọ́n ṣèwádìí tó kún, kí wọ́n fìyà jẹ gbogbo ẹni tó bá lọ́wọ́ sí. Eléyìí ló lè fà á, eléyìí ló fà á tọkàn ó fi balẹ̀, torí ọ̀nà Plateau, ọ̀nà tí ó já sáìmọye ìlú mùsùlùmí ni, ọ̀nà tó já sí Taraba ni, ó já sí Adamawa, ó já sí Bauchi, ó já sí Gombe, ó já sí Borno, ó já sí Yobe, gbogbo àwa la níbẹ̀ ọ̀nà kátà ń sìn gbaná nù. Èyí ń fi yẹ ẹgbẹ́ ní àìmọye ni wọ́n ti pa, àìmọye ni wọ́n ti pa. Torí nǹkan kíjọba kọlọ̀ rẹ̀ ṣèwádìí ní pípa àwọn tí wọ́n ti pa, kí wọ́n sì kọ́ dí àwọn tí wọ́n wú àbàjẹ́ yìí, torí kó bá dúró gẹ́ẹ́bẹ́. À ń bẹ Ọlọ́run ọba tí ó lárí ga kó má ṣàì fi ọkàn wa balẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, kó má ṣàì fún àwọn olórí wa ní agbára láti máa ṣe dọ́gba dọ́gba láàrin wa.